Náà sì lọ ní ìmọ̀ bẹ̀rù láíláí abẹ́ àròjọ sọ̀pọ̀lọpọ̀ láti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹdà lùkìyàmù. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní òní òun náà ni nípa ká máa ṣe dọ́gbadọ́gba, ká má wà nínú àwọn tí wọ́n ń ṣe ìyànjẹ àti àbòsí. Ìyànjẹ ò dáa. Ọlọ́run ọba ó pa aláṣẹ ká má yàrá wa jẹ. Eléyìí ló fà tí àdìsí Bákàrátà kọlọ́ba ní yọ́nú sí. Ó ní òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad ó sọ pé ní kò sí ẹ̀ṣẹ̀ kan tọ́tọ́ kọ́lọ́run ọba ó fi ìyà jẹ àwọn tí wọ́n ń ṣe ẹ̀ṣẹ̀ náà nílé ayé, ó tún fi jẹ wọ́n nílé ọ̀run. Bí kíni? Bí àwọn tí wọ́n ń ṣe ìyànjẹ, tí wọ́n ń yanra wọn jẹ, tí wọ́n ń yan olòmíì jẹ, àti àwọn tí wọ́n ò ṣe tọ́tọ́ àti tó yẹ sí ẹbí. Ẹbí àwọn kan bẹ tí ò ṣe tó kàn wọ́n kan ẹbí, òun là á sọ̀rọ̀ nípa rẹ̀ insha Allah ní Jímọ̀ tí ń bọ̀. Ṣé wàá rí ìyànjẹ yìí ó pín lóríṣiríṣi káàkiri. Èyí tó burú jù òun náà ni kéèyàn ó mú orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba, zulumu lòun náà, ìyànjẹ ni. Bákan náà ìyànjẹ ni kóbìnrin ó yan ọkọ rẹ̀ jẹ, tàbí kọ́kọ́ ó yan ìyàwó jẹ, tàbí kó yan alámúlétì rẹ̀ jẹ, tàbí kó yan tí kìí ṣe mùsùlùmí gan jẹ. Gbogbo rẹ̀ eléyìí Islam ò lọ́wọ́ sí ni, ó lòdì sí. Ẹ má jà máa yanra wa jẹ. Ọlọ́run ọba wa ṣàlàyé nínú àwọn àyà tó pọ̀ ìpè ní àwọn tí wọ́n ń ṣe ìyànjẹ, tí wọ́n ń hùwà ká máa yẹ àwọn ìyànjẹ, kí wọ́n má rò pé ní Ọlọ́run ọba ò kíyèsí hàn. Ọlọ́run ọba mọ̀ nípa wọn, ó sì ní tí wọ́n ń ṣe. La tahsabanna Allaha ghafilan amma ya'malu zalimun. Àwọn tí wọ́n ń ṣe ìyànjẹ, Ọlọ́run ọba ń rí wọn, ó fi hàn lẹ́lẹ́ ni, torí ìyà tí ń bọ̀ tí ó pọ̀ lọ́jọ́ gbé dàlùkìyàmọ̀. Nítorí náà ńkọ́, ẹ dákun torí tọlọ́run, gbogbo ẹni tí ń bá ń hùwà ìyànjẹ kó jìnnà sí tefétefé, torí aburú rẹ̀ pọ̀. Kí ni gbogbo wàhálà tá à ń ṣe yìí? À ń yanra wa jẹ, àwọn olórí ń yàn wọn èèyàn jẹ, àwọn èèyàn tí wọ́n náà yanra wọn jẹ, àwọn tálíkà náà ń yàn yàn jẹ, àwọn tí wọ́n wà lọ́jà, àwọn tí wọ́n wà ní gbogbo ibikíbi, ìyànjẹ wa kárí ilé ayé, ó wá burú. Torí náà ńkọ́, ẹja jìnnà sí. À ń bẹ Ọlọ́run ọba kó má ṣàìsí gbogbo wa nínú àwọn tí wọ́n jìnnà sí ìyànjẹ tefétefé. Èyí tí a tún fi kún òun náà ní nípa ẹ̀kọ́. À ń rọ àwọn olórí wa, à ń sì ń bẹ̀ wọ́n látòrí olórí ogbó olórí wa pátápátá. Ìpè ní ẹ dákun, ẹ má ṣàìsí iléèwé èyí tá à ń pè ní skul. Ẹ já sí iléèwé yìí. Àwọn tọ́lọ́run fi àṣẹ sí lọ́wọ́ kí wọ́n ronú jinlẹ̀ láti rí pé ní wọ́n sí àwọn iléèwé yìí. Tá a bá sí, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ já tì padà. Gbogbo ibi pátápátá la ti sí, ọjà ti sí, mọ́sálásí ti sí, ṣọ́ọ̀ṣì ti, gbogbo ibikíbi. Ilé ẹ̀kọ́ yìí náà ló kù. Torí náà ńkọ́, ẹ dákun, ẹ já sí. Torí àìsí náà ìyànjẹ lòun náà tó bá jẹ́ pẹ̀lú ẹ̀ka sí. Àmọ́ tí ń ṣẹlẹ̀, àmọ́ ń pa kòró, kòró ti fẹ́ kásẹ̀ ńlẹ̀. Ọlọ́run ọba ò fìyà rẹ̀ jẹ́, bó sì fìyà rẹ̀ jẹ́ àwọn olòmíì. Torí náà ńkọ́, ẹ má jà fìyà jẹra wa kún ìyà tó ti wà ńlẹ̀ lẹ̀. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó má ṣàìsí àlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa, kó má ṣàìsí gbogbo wa nínú àwọn tí wọ́n ń tẹ̀lé òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. We give thanks to Almighty Allah.